Sister Lizzy Anjorin, mo ti wọnú ilé yín wá. Òní ní October 1st, ọdún 2025, ọjọ́ tá a gba òmìnira lórílẹ̀‐èdè wa. Kí ló dé tí mo fi tọ̀ yín wá lónìí? Ìtọ́ni òkè ló jẹ́ kí n tọ̀ yín wá lónìí.
Ẹ̀yin èèyàn wa, ìyá wòlíì yìí ó ti advice Lizzy Anjorin, ó advice rẹ̀ wípé kó tẹ̀ jẹ́jẹ́. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ní àkàndá ọmọ ni Lizzy Anjorin. Ó dẹ̀ tún sọ̀rọ̀ sí gbogbo àwọn tí wọ́n máa ń wá fún Lizzy Anjorin wípé kí wọ́n má ṣe wá fún mọ́ o, nítorí pé ọ̀rọ̀ wọn kò sí nǹkan kan tí òfin ṣe Lizzy. Àwọn ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ nìyí, ẹ jẹ́ ká gbọ́ látẹnu rẹ̀.
Kí n tó wọlé Sister Lizzy lọ, gbogbo ìràwọ̀ tó rí mi wò pátápátá, mo fi ìjọba òkè bẹ gbogbo yín níkọ̀ọ̀kan. Ìjọba tó mọ wá níkọ̀ọ̀kan, tó sì dá gbogbo wa mọ̀, ìjọba tó kó gbogbo wa jọ pọ̀ nínú ìjọba yìí, tó sì jẹ́ kémi àti ẹ jẹ́ alààyè lónìí. Ẹ dákun, ẹ bá mi pín fídíò yìí. Mo fẹ́ jẹ́ kó kan Sister Lizzy lára. Ẹ wá sáré gbọ́ mi. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ èèyàn tí Sister Lizzy jẹ́. Àwọn tó ń wá fún Sister Lizzy, tí Sister Lizzy tó tàn náà ń jáde fún wọn. Ṣé wọ́n ti bira rẹ rí pé ibo ni Sister Lizzy ti rí okun yẹn? O ò tí ì bira rẹ rí. Ibi tán ti rí okun tán fi ń jáde fún gbogbo àwọn èèyàn kọ̀ọ̀kan, o ò tí ì bira rẹ rí. Mo gbé yẹn tì lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá gbọ́ mi. Fún ẹ̀yin tí sọ pé Sister Lizzy ó ń ṣépè ní, ó ń ṣépè fún kòkó, ó ń fọmọ́ bọ́ àwọn èèyàn. Ẹ sáré gbọ́ mi. Ta ló wo Africa Magic rí? Ṣé Africa Magic ni? Ta ló wo Yorùbá fíìmù rí? Ibi tán bá ti ń jà tí gbogbo wọn ti gbá sóògùn wọ̀, tán máa pọ̀fọ̀, ó ti wọnú ilé mi wá, ikú, ikú, ikú ló ń rù ọ́, ikú ló fẹ́ kú, ẹ̀jẹ̀ rẹ lónìí, ẹ̀jẹ̀ rẹ ń tà sílẹ̀. Ẹ wò rí. Nínú gbogbo àwọn bàbá bàbá tán ti ń pọ̀fọ̀, tán fi ń act fíìmù, ta lẹ rí tí a gbọ́ rí pé ibi tán ti ń act fíìmù, ibẹ̀ náà wọ́n ti tẹ̀jẹ̀ ẹni náà lẹ̀? Kí ló dé tí mo fi mú wá fún ọ báyìí? Ó ti gbàgbé pé actress ni Sister Lizzy. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè mi, ẹ lọ ṣe jẹ́jẹ́. Má jẹ́ kí Sister Lizzy kó sọ ayé ara rẹ di fíìmù, kán sọ ayé rẹ di script, wọ́n sì máa play fíìmù ayé ara rẹ lójú ara rẹ. Ó gbọ́ mi dáadáa. Tó o bá mọ Sister Lizzy Anjorin lákàndá ọmọ, mo fẹ́ jẹ́ kó lọ mọ̀ bẹ́ẹ̀ lónìí. Tó o bá tí ì bíra rẹ rí, ká okun tí wọ́n fi ń jáde fún gbogbo èèyàn bó ló ti rí. Tó o bá wò lákàndá ọmọ, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ wò bẹ́ẹ̀. Kẹ́ ẹ kàn mọ́ máa stress ara yín. Kí àwa náà à ní gbà ní. Ẹ gbọ́ mi. Èyí ò fáwọn ọmọ orílẹ̀-èdè mi. Mo wá wọnú ilé Sister Lizzy wá. Sister Lizzy, I'm begging you with the name of God. I want you to take it easy. Kí ló dé tí ẹ fi wò bí àpá àwọn èèyàn hate yín? Wọn hate yín. Ẹ gbọ́ mi. Alákọ̀ọ́kọ́ ná, ṣé ẹ mọ̀ pé lórílẹ̀-èdè tá a wà yìí, ẹ ti rí ìyá tó ti sọ fọ́mọ rẹ̀ rí pé ọmọ rẹ̀ ti sorí ibú? Ẹ rí rí. Kò wú ìyá yẹn kọ́mọ yẹn sorí ibú, èpè ló kàn mọ́ lára. Ṣé rí bad comment yìí, ó ti mọ́ wa lára. A wà lè fílẹ̀ ìwà tó bá ti mọ́yàn lára, a lè fílẹ̀ overnight. Ẹ gbọ́ mi, Sister Lizzy, n tẹ́ ẹ fi ń rò pé bóyá Àwọn èèyàn send, wọ́n send bad comment sí yín. Ṣé wàá rà wọ́n tẹ́rí pé wọ́n sọ pé ànífẹ́ rẹ? Ó mo ṣe fi ọ̀rọ̀ ọmọ ìyá tó ń sọ fọ́mọ ẹ̀ pé yóò sórí ibú. Bí wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀ kọ́ lórí nínú wọn. Kẹ́ẹ̀kan máa rò pé àwọn èèyàn wọn nífẹ̀ẹ́ yín. Sister Lizzy, kò rí bẹ́ẹ̀. Gbogbo ohun tí ojú ológo bá rí torí ògo ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ take it easy. Mo wá tún fẹ́ jẹ́ kẹ́yìn ènìyàn kan mi kẹ́ ẹ tún mọ̀ nǹkan kan nípa Sister Lizzy Anjorin. Mo sì fẹ́ fi pass message sí ìwọ tó rí mi wò. Ó jẹ́ mọ̀ pé Sister Lizzy Anjorin, ojú gbogbo wa, ojú ìta ni Sister Lizzy ní ètò máa sọ̀rọ̀ ńlá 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 ńlá, ní ètò máa wò bí àpé kílẹ̀ ya. Nínú Sister Lizzy Anjorin, kò ní èrò burúkú sí yàn. Yé. Inú Sister Lizzy Anjorin, inú wọn mọ́ ju òde wọn lọ. Òde lẹ́yìn ń wò pé ó ṣe pé èèyàn burúkú ni. Má jẹ́ kí Sister Lizzy fi ọ́ act fíìmù. Ó gbọ́ mi dáadáa. Ẹlòmíì kò burú níta o, ojú rẹ̀ gentle, ṣùgbọ́n tó wà nínú ẹ̀. Yéè, sáwọn ọmọ orílẹ̀-èdè mi rí mi gbọ́ dáadáa. Àkéèké paramọ́lẹ̀ oríṣiríṣi ló wà nínú ẹni náà. Inú èmi àti ẹni ojú kan lọ tún ṣe. Tá a bá ti túnú ara wa ṣe, àwọn àṣìṣe kéékèèké tá à ń ṣe, àní máa wò. Kinní kan sì tún bà wá lórílẹ̀-èdè, ó bà wá jẹ́ lórílẹ̀-èdè tí ó ń da àárín wa rú lórísun mi. Èmi náà láṣìṣe o, mi ò ní tẹjú má ṣìṣe tèmi. Àṣìṣe tí ẹni mọ̀ wá ká, ẹjẹ́ ayé máa wá ṣìṣe ara wa ká, ọkàn wa lè bá a balẹ̀. Sister Lizzy àti ìwọ gbogbo ojú tó rí mi wò àtèmi tí mò ń sọ̀rọ̀, òmìnira wọnú ilé wa wá lónìí. Ọkàn èmi àti yín balẹ̀ lónìí. Lónìí tá à ń ṣe ọdún òmìnira, omi ara rẹ ò ní dì ọ́, ẹ̀jẹ̀ ara rẹ ò ní dì ọ́, àtèmi àti ìwọ àti gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá. Láyọ̀láyọ̀ la máa ríra wa. A ní péjọ ká bára wa sunkún ìbànújẹ́. Ìràwọ̀ 12 lorúkọ mi. Ìròyìn mò ń kà fàdániwáyé. Ìròyìn tí mo mú wá lónìí nìyí. Gbọ́ ìròyìn mi mìíràn. Ire o.